Ògo ni fún orúkọ Olúwa. Ògo ni fún orúkọ Olúwa. Ògo ni fún orúkọ Olúwa. Èní ni ọjọ́ Monday, ọjọ́ ajé. Mi ò mọ̀ bóyá mo rí ẹni mẹ́ta tá a dìjọ sáré gbàdúrà yìí. Ẹ gbọ́, àìdá èní ni ọjọ́ tí ajé ń lọ sóde ọjà, àbẹ́ni gangan ni ọjọ́ ajé. Gẹ́gẹ́ báwọn bàbá wa àti àwọn ìyá wa nílẹ̀ adúláwọ̀ ti ṣe máa ń sọ. Àwọn kan gbà pé ní lọ́jọ́ ajé Monday, àwọn kan gbà wípé èní ni ajé máa ń lọ sọ́jà. Èyíkéyìí tó lè wà hùn kó jẹ́, tilé awo awo ni, tilé Jésù Jésù náà ni, agogo ìgbàlánú ṣọ́ọ̀ṣì agogo ṣọ́ọ̀ṣì ni, Bíbélì inú ṣọ́ọ̀ṣì Bíbélì ṣọ́ọ̀ṣì ni, bẹ́ẹ̀ ni àga inú ṣọ́ọ̀ṣì àga ṣọ́ọ̀ṣì ni, bẹ́ẹ̀ náà ni o, igbá ilé awo awo ni, tẹ̀síbíù ni tàbí kùránù nílé àfáà tàfáà ni. Kí lóhun tí mo fẹ́ mú jáde láàárọ̀ yìí? Àti ọ̀sán àti àṣálẹ́ àti ìrọ̀lẹ́ àti òrugànjọ́, kínní kan ni ó máa ń ṣe fún ọsàn, ó máa ń san ọsàn ni. Ẹnu sísan ni aráyé fi máa ń pe ọsàn. Gbólóhùn rèé, ọmọ ẹ̀mí tó rí àmì àdúrà yìí ṣe. Bó tilẹ̀ wù kó le tó lórílẹ̀‐èdè yìí tàbí níbikíbi lágbàáyé, ẹgbẹ́ o kì í lé mọ́ omi òkun kó sunkún iyọ̀. Ẹgbẹ́ o, ọlọ́gbọ́n ayé kan kì í kayé yanrìn tó ń bẹ létí òkun. Ẹgbẹ́ o, olóyè ayé kan ò lè ṣe àwárí ibi tí òkun parí sí. Mo gbà á ládùúà fún wọn màmá bàbá tó rí àmì àdúrà ṣe. Bólúwa ti ń bẹ láàyè tí ẹ̀mí rẹ̀ sì wà. Mo sọ gẹ́gẹ́ bí ọmọ aláṣẹ sínú ayé ọkàn tó ṣàmì àdúrà yìí, tó dẹ̀ fi ránṣẹ́ sẹ́ni méjì àbí mẹ́ta péré, ayé ò ní ṣàwárí ògo rẹ láyé. Àwọn onísáyẹ́ǹsì àgbáyé wọ́n sapá láti mọ àṣírí omi òkun, wọn ò rí o. Èmi ò tí ì rí ọba àbí ìjòyè náà nínú ayé tó lè ṣe àkàwé iye ajé tó ń bẹ nínú omi òkun, mi ò mọ̀. Abẹ́yìn mọ̀ sà, ẹ mọ nǹkan tó ń bẹ nínú ẹ̀rẹ́ ṣé wo. Sofa òun ẹ láyé, agbára májẹ̀mú kó kọlù wọn, kò ní korò mọ́ yín nílùú ọba tẹ́ wà. Mọ́mì dádì, mi ò mọ ẹni tó ní àmì àdúrà yìí. Àti àárọ̀ àti ọ̀sán àti àṣálẹ́, ó mà máa ń san ọsàn ni lábẹ́ bó ti lè wù. Àti àárọ̀ àti ọ̀sán àti àṣálẹ́, ó máa ń san ọsàn ni. Kóró inú ọsàn ó máa ń sàn ni. Àṣẹ tó ní pé kó máa san ọsàn ní ìgbà òwúrọ̀, àṣẹ tó ní kó máa san ọsàn ní ìgbà àṣálẹ́ àti ìgbà ọ̀sán àti ìgbà àṣálẹ́ àti ìgbà òrugànjọ́, bí Olúwa ti ń bẹ láàyè, ẹ máa rógbòlò. Àṣẹ tá a fún omi òkun ni pé aráyé ò gbọdọ̀ mọ̀ dí ọ̀rọ̀ ẹ̀. Àṣẹ tá a fún omi òkun ò ní wípé iye ìṣúra tí Elédùmarè kó síbẹ̀, ayé ò gbọdọ̀ mọ̀ díẹ̀. Nẹ́tíwọ́ọ̀kì yóò wà friendly. Ó dà kó ń da báyìí. Mo gbà ládùúà, agbára tí ò jẹ́ káyé ráṣìírí òkun, àwọn tó ń sáré ẹ tó ń sáré mi, wọ́n fẹ́ ráṣìírí wa. Níṣojú èmi àti ẹ, wọ́n máa ṣe ẹlẹ́yà kọ́dún yìí tó jalè. Ẹlẹ́yà tí ò nídìí wọn, ẹlẹ́yà tí wọn ò lè ṣàkàjúwe ẹ̀, ẹlẹ́yà tó jẹ́ wípé wọ́n á ké pé a kí la ṣe yìí sí. Ẹ̀dá tó lò ní sinmi, ẹ̀dá tó ń wá àṣírí ẹ, ẹ̀dá tó ń wá àṣírí òkú ẹ, ẹ̀dá tó ń wá ìṣubú ẹ, bàbá, màmá, àtẹ̀mí àti ẹ, a máa dúró báyìí, a máa máa wo ẹlẹ́yà wọn ni. Ẹlẹ́yà tí ò ní bus stop kọjá tẹni tí wọ́n sà sí, ẹlẹ́yà tí ò lábùlà, bó tilẹ̀ wù kí wọ́n ga tó, wọ́n á jábọ́. Níwọ̀n ìgbà tí ayé ò lè káyé yanrìn tó ń bẹ létí òkun, ẹ wo, ẹ ò lè káyé ẹ, àṣẹ Ọlọ́run ni.
Níwọ̀n ìgbà tí aráyé ò lè sọ iye ìṣúra tó ń gbénú omi òkun, ẹ wò, a ti wà ń bí látànà, a fún lóyin, a fún lọ́sàn. Mo tọ́jú eléyìí kí n fi ṣàṣe àdúrà fẹ́yìn tèmi láàárọ̀ yìí ni. A fún ní ṣúgà igun mẹ́rin, a fún ní Fanta. Adùn wo ló ń bẹ láyé tí ò sí nínú omi òkun? Ṣùgbọ́n a fi ṣàṣẹ wípé a mọ̀ pé ọ̀dọ̀ ẹni Ọlọ́run fi gbogbo ẹ̀ sí o, wá dá padà fún wa ní ìlọ́po. Ọlọ́run ní ta ló ṣe fún mi tèmi ò ṣe fún rí. Samuel Marcus, kọ́rin tó jálẹ̀ ẹ máa jèrè. Adékànbí Abíọ́dún, kọ́rin tó jálẹ̀ ẹ máa jèrè. Gbogbo ẹni tó ń wò mí, àtẹni tó rúkọ ẹ jáde, àtẹni tó rúkọ ẹ ò jáde, mo fi omi òkun ṣàdúrà. Ẹ gbọ́ o, kò síbi tó omi òkun ò gbá ìdè láyé. Gbogbo ibi tí omi òkun gbá ìdè, bẹ́ẹ̀ dé lóyìnbó ẹ máa rókun, bẹ́ẹ̀ dé Jerusalem ẹ máa rókun, bẹ́ẹ̀ dé Mẹ́kà ẹ máa rókun. Òkun débẹ̀, omi òkun ló débẹ̀. Àṣẹ Ọlọ́run ni, ìmùlẹ̀ Ọlọ́run rèé, awo Ọlọ́run rèé láti pilẹ̀ṣẹ̀ ayé. Mo fi sọ̀rọ̀ àṣẹ lónìí o, gbogbo ẹ̀dá tó fi èmi àti ẹgẹ́gùn láìṣẹ̀ láìrò, tó ń sáré kiri, tó ló kú bí tá a fẹ́ gbé gbà, tó ló kú bí tá a fẹ́ gbé dé, láti wákàtí àti ọ̀wọ̀ yìí lọ, ẹbọ lórí ẹlẹ́bọ, èpè lórí elépè, iná sọ̀kalẹ̀ níwájú Èlíjà, ó fa omi gbẹ, ó jó òrìṣà Báálì, ó jẹ ẹbọrun. Mo gbà ládùúà, gbogbo ẹni tó lèmi àti ọkùnrin gbígbé gbà. Mi ò dá wà ń bí o, mo wà pẹ̀lú àwọn àfa Ọlọ́run mi. Mo wá pẹ̀lú àwọn bàbá Àgbẹ̀kọ̀yà, àjọ wa ṣàdúrà fáwọn ọmọ Ọlọ́run ni. Mo gbà ládùúà, Ọlọ́run tó gbèjà Èlíjà níwájú àwọn ọ̀tá ẹ̀, ó máa gbèjà ẹ̀kọ́dún tó jálẹ̀. Lábẹ́ bó tilẹ̀ hùn kó rí, lábẹ́ bó tilẹ̀ hùn kó rí, mo wá gbà ládùúà fún gbogbo ọkàn tó wò mí. Nǹkan tó ní kí n fi ṣe sáǹpù rèé, àti kóró ọsàn, àti èpo ọsàn, àti awọ ọsàn, ayé á ní pé ọsàn. Wọ́n fẹ́ fúláàgì kínní yẹn. Òkun kì í sunkún iyọ̀ o. Gbólóhùn mẹ́ta péré ló kù. Òkun kì í sunkún iyọ̀. Òkun kì í sunkún àlìmọ́ọ́nì. Kò sálìmọ́ọ́nì kan tó ń gbórílẹ̀ tí ò sí nínú ẹ̀. Kò sí àlìmọ́ọ́nì tó ń gbé orí ilẹ̀ tí ò sí nínú omi òkun. Dọ́ọ̀bù nǹkan tá a rí láyé ló wà nínú ẹ̀. Ìwọ tá a bá ṣí lójú tó bá gbá rìsáàṣì wá mọ̀. Èní lọ́jọ́ kìíní ọ̀sẹ̀, ẹlòmíì adẹ́rìn adẹ́kàgbákò, ẹlòmíì adẹ́rìn adẹ́pàdé ire. Ohun tá a bá fi ìbẹ̀rẹ̀ ìrìn àjò ṣe láyé ó nítumọ̀. Èní lọ́jọ́ kìíní ọ̀sẹ̀, mo gbà ládùúrà fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe kòńgẹ́ fídíò yìí láàárọ̀ yìí. Òkun kì í sunkún iyọ̀, ọlọ́gbọ́n ayé kì í ta kókó omi sétí aṣọ, èèwọ̀ ni. Ẹ gbọ́, ewé kan bẹ kì í gbórí ilẹ̀, ara igi ló máa ń so mọ́. Ó tún yàtọ̀ sáfò mọ́ o, ara igi ló máa ń so mọ́. Ọkùnrin tí nǹkan ọmọkùnrin yẹn bá ti lọ, ewé yẹn pẹ̀lú nǹkan tó máa ń lò fún tó máa ń dá padà. Àṣẹ Ọlọ́run ni. Mo gbà ládùúrà lábẹ́ bó tilẹ̀ hùn kórí, gbogbo ẹ̀dá tó sọ pé ò ní rògbòdò láti ìṣẹ́yìn lọ, Ọlọ́run fògo tiwọn ó fi rọ́pò yìí. Tálẹ́ni tó sáré ẹ̀ tó ń sáré ibi fún ẹ. Láti ìṣẹ́jú yìí lọ, wọ́n ní kí n sọ ni o, èdè àwọn àgbàlagbà, òkun kì í sunkún iyọ̀, òkun kì í làkàkà kó tó tóbi, òkun kì í sunkún òkìkí. Gbólóhùn ni o, àtayébáyé ló ti wà. Mo gbà ládùúrà, ẹ ò ní sunkún ògo. Gbogbo ẹ̀dá tó ń gbèrò àti bẹ́ẹ̀ lórúkọ jẹ́, gbogbo ẹ̀dá tó ń gbèrò àti dínà ayọ̀ mọ́ ẹ, gbogbo ọkàn tó rí broadcast tó ṣàmì àdúrà, mo gbà ládùúrà lónìí, ikú omi ni wọ́n á kú lójijì tó bá ti jáwọ́. Mo fẹ́ lè parí ẹ̀. Iyọ̀ kì í sunkún adùn, oyin kì í sunkún adùn, ọsàn kì í sunkún adùn. Ẹ ò ní sunkún rírí ṣe, ẹ ò ní sunkún ògo, ẹ ò ní sunkún ayọ̀.
Tọ́sẹ̀ yìí fi máa jálẹ̀, tóṣù yìí fi máa jálẹ̀, tọ́dún yìí fi máa jálẹ̀. Gbogbo ẹ̀yin follower, ẹ̀yin lovers Àpótí Ẹ̀rí, àtòrú láti wà ń bí. Mo gbà á ládùúrà fún yín o, lábẹ́ bó tilẹ̀ wù kó rí, ẹ ò ní sunkún oríire. Ẹ̀yin tẹ́ ń lé visa, ẹ lọ gbà á. Ẹ̀yin tẹ́ ń lé ìwé ìgbélú, á bọ́ sí i. Ẹ̀yin tẹ́ ń sunkún ọmọ, ọmọ alálùbáríkà, lórúkọ Jésù, mo pálàṣẹ, ó yá, ọ̀run kó ṣe fún yín o. Èmi máa ń sọ kinní kan gbọ́ o, mo fẹ́ lè parí ẹ̀. Báyé bá ń pariwo pé ó le, ọ̀tọ̀ lọ́jọ́ kánsẹ́lì báyìí, a ti jagun títí pé a fẹ́ kí Yorùbá dókè, Yorùbá ti dókè. Mo máa ń sọ, èmi ò bá àfa ìjà, àfa àlájọ wà ń bí, àwọn àfa Ọlọ́run ni tó ń ṣàṣẹ, tó ń ṣàmì àdúrà. Àwọn bàbá ọlọ́ṣun ló wà lókè lọ́yìn, wọn ò ní ká má gbàdúrà. O ò bá ìjọ ọmọ babaláwo, o ò bá ìjọ ọmọ àfa, o ò bá ìjọ ọmọ pásọ, ìyẹn ò ní ká má gbàdúrà papọ̀. Àṣẹ tó gbọ́ látòde ọ̀run wá, òun ló ń lò. Táyì fi sọ páláwo ní ẹ, tó fi sọ pólógùn ní ẹ. Táṣẹ yẹn bá ti lọ, gbogbo ewé tó já kò ṣiṣẹ́. Àṣẹ tó gbé wá látòde ọ̀run ló ń lò. Táyì fi ní àáfà yẹn gbóná. Táṣẹ ọ̀run bá ti lọ, ẹgbẹ́ ọ̀run bá ti kọ̀ ẹ́ sílẹ̀, gbogbo tàbá tí àdá, gbogbo àyà tó mọ̀ kò ṣiṣẹ́. Àṣẹ tó gbé wá látòde ọ̀run ló ń lò. Táyì fi ní àwòlì yẹn tó bá ti sọ kì í yẹ. Tí àṣẹ yẹn bá ti lọ, gbogbo sáàmù tó mọ̀, ìwé lásán ló ń kà. Mo gbà ládùúrà, àṣẹ àbáwáyé rẹ tó farapamọ́, tó farasin, màmá bàbá tó rà mí àdúrà yìí ṣe, lórúkọ Jésù Kristi, ọ̀run gbé jáde. Má bá Jésù jà, má bá babaláwo jà, má bá àfà jà. Ìwọ fèsì nǹkan tó fẹ́ fèsì. Mo fẹ́ sọ̀rọ̀ kan sí kí mẹ́sẹ̀jì yẹn tó wá, but tó bá tó padà gbé wá, màá lò bọ̀. Gbólóhùn tí mo fẹ́ sọ òun ni wípé láti ìṣẹ́jú yìí lọ, èní ọjọ́ kìíní ọ̀sẹ̀, èní ni Monday, àbí mo ṣe mistake sir?
Ẹ ṣe mistake.
Èní ni Monday, ọjọ́ kìíní ọ̀sẹ̀. Mo fi adùn, mo fi gbàdúrà fún ẹ. Ọ̀sẹ̀ yìí á dùn fún ẹ. Oore tí ò rí rí, kọ́sẹ̀ yìí tó jálẹ̀, ó máa rí lò.
Àṣẹ.
Irú ògo tí ò ṣẹlẹ̀ rí, kọ́sẹ̀ yìí tó jálẹ̀, ògo yẹn á farahàn.
Àmín, àmín, àmín.
Ọsàn ò kì í ké kó tó dùn.
Àmín.
Àṣẹ ọ̀run ni. Lábẹ́ bó tilẹ̀ òǹkáyé pariwo ìnira tó, ò ní bá wọn kégbe ìnira.
Àmín.
England hospital, wọ́n kọ bàbá tó bí mi sọ lọ́mọ, wọ́n ní kó lọ kú sílé. Mo máa ń sọ fún yín, bàbá mi is 91 years. Tọ́lọ́ bá fẹ́ ṣì máa mọ̀ wọ́n, ó sì wà láyé. Etí òkun yìí ni mo gbé bàbá mi wá. Àwọn náà lè máa wò báyìí, bàbá London náà. Bàbá mi lò 50 years ní London. So wọ́n tó ń sáré London kò ní túmọ̀ létí èmi o. Tó bá tásìkò, èmi á máa wọlé, máa jáde ní bọ́n ṣe lo bàbá mi lọ́hùn, wọn lè ré mi lò. Mi ò lè lóṣù kan torí mo níṣẹ́ ṣe ní àárín adúláwọ̀. Àwọn ẹ̀gbọ́n mi wà ń bẹ̀, wọ́n ń wò mí báyìí. Àwọn àbúrò mi wà ń bẹ̀, wọ́n ń wò mí báyìí. Tèmi yàtọ̀. London tí gbogbo wọn sá lọ, wọ́n rí jẹ́ ti bàbá mi, wọ́n ní kó lọ kú sílé. Etí òkun yìí ni mo gbé bàbá mi wá. Àwọn àgbààgbà tí mo tún kó jáde pé kájọ wá gbàdúrà fún bàbá mi létí òkun, àwọn méje. Ìgbà tí bàbá lulẹ̀, wọ́n rò pé bàbá mi ti kú, wọ́n sá lọ. Òru yẹn náà ni wọ́n sá lọ. Mo dẹ̀ gbé bàbá mi, mo lọ gbé wọn sóòtẹ́. Ìjọ àgbo, ìjọ ewé, ìjọ sáàmù, ìjọ àwẹ̀, bàbá padà dúró déédéé bá ṣe ń sọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀mi àti bàbá mi bá jọ dúró ń sìn, táyé kan yìí la máa pè wọ́n. Àṣẹ Ọlọ́run ni. Mi ò mẹ́ni tó rí àmì àdúrà ìṣe, ọba tí ò méré tí ò mà wàdà. Èmi dẹ̀ ni mo pa bàbá mi lẹ́kún jù láàrin àwọn ọmọ, èmi ni mo lé jù. Ògo táyé fi gàn ẹ́ jù láàrin ọmọ, ògo táyé fi gàn ẹ́ jù lórí aya, ògo táyé fi gàn ẹ́ jù lórí iṣẹ́, ògo táyé fi gàn ẹ́ jù lórí ìtẹ̀síwájú rẹ tàbí lórí ọkọ, ó máa padà fún ẹ láyọ̀ tó tayọ. Àwọn òyìnbó ò lè help daddy mi wọ́n. Wọ́n wá kó nylon bag oògùn fún daddy mi.
Nylon bag yẹn bàtà bàtà báyìí ni mẹ́rin, wọ́n ní kó máa lọ Nàìjíríà, kó máa padà lọlé. Ẹ gbọ́, bàbá wa dé, mo rí bàbá mi, mo dẹ̀ bú sẹ́kún pé ṣé dáàdì mi ló di báyìí? Ìyàwó mi ní kí leléyìí? Mo ní ọ̀rọ̀ bàbá àtọmọ ni, ó yẹ kó mi jábọ́ lójú mi ìgbà tí mo lọ pàdé wọn lóòótẹ́. Ọba tó ṣe tó pé bàbá mi dìde, kò jẹ́ bó ṣe jẹ́. Etí òkun yìí ni mo ti gbàdúrà, kì í ṣe bàbá oní bàbá this time around, bàbá tèmi ni. Ó dáa, mo fi gbàdúrà fún ọ tó rá mi ṣe láti ìṣẹ́jú yìí lọ. Ta ló wọlé yìí? Orúkọ yẹn lágbára díẹ̀, ọmọ ẹkùn àbí kí lélẹ̀. Mo gbà á ládùúà, ó ní kéko tó là. Bó tilẹ̀ hùn kí abínúkù rẹ̀ ó pọ̀ tó, bẹ́ẹ̀ lógo rẹ̀ ó ṣe tó láyé.
Àmín Jésù. Àmín, àmín, àmín.
Mo ní wòlíì kan, mi ò fẹ́ dárúkọ, ó ní èmi á máa gbàdúrà pé kógun dìde sí mi, torí bí ogun mi bá ṣe tó lolúwa sọ pé ògo mi yóò ṣe tó. Wòlíì yẹn sì wà láyé, ó dẹ̀ tóbi lóòótọ́, àgbà wòlíì ni. Mo gbà á ládùúrà, bó tilẹ̀ hùn kí wọ́n gbógun tì ọ́ tó, ayé máa bú ẹ. Wọ́n bú Jésù o. O fẹ́ rògo lò ó láyé òní bú ẹ.
Bẹ́ẹ̀, kò sọ́nà.
Wọ́n bú ànábì mọ́mọ́ o.
Kò sọ́nà.
Bí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn kan sì ń bú Ifá. Bí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn kan sì ń bú àwọn àlìmọ́nì tọ́lọ́run rán wá sílé ayé, àwọn àlìmúlà, àwọn àdìmúlà, àwọn irúnmọlẹ̀ tọ́lọ́run rán wá sóde ayé, àwọn kan sì ń bú wọn o. Orúkọ wọn dẹ̀ ń tàn sí. Ìwọ ṣáà má ti ṣe bí. Dorcas Rẹ̀mí, Olúwa ti bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, ọ̀run kó rẹ̀ yín lẹ́kùn bí orúkọ yín.
Àmín Jésù. Àmín, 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 àmín.
Adéyẹmí ọmọ erin àbí kí lorúkọ yín sà? Orúkọ yín lágbára sà. Alábọ̀dé ènìyàn tó lòun máa kó bá yín láyé, tó bá ti jáwọ́, ogun ọ̀run kó fi wọ́n ṣètùtù.
Àmín, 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 àmín.
Mo wá parí ẹ̀ báyìí o, mo ń lọ, a tún padà bọ̀ láti wákàtí àti ọ̀wọ́ yìí lọ. Gbogbo ẹ̀dá tó bá ti sọ̀rọ̀ ẹ láìdá, tó bá ti sọ̀rọ̀ mi láìdá, ikú gbígbóná níkú omi, ikú gbígbóná níkú ògùn lákàyé, ikú gbígbóná òun níkú iná o.
Àmín.
Ẹni tó bá ti gbèrò ibi lórí ẹ, tó gbèrò ibi lórí mi, láti ìṣẹ́jú yìí lọ, a sọ̀rọ̀ lónìí àṣẹ́gun, ikú gbígbóná kó máa wọlé tọ̀ wọ́n.
Àmín, àṣẹ, àṣẹ.
Bá a ti sọ́lẹ̀ ní àṣẹ gorí ẹ̀, kò ní yí padà.
Àmín, àmín, àmín.
Ayé mo wà ìmọ́lẹ̀, mo fàsìkò yìí gbàdúrà fún yín. Ẹ̀mí àwọn wòlíì lẹ́gbàgbọ́, kì í ṣe mi ò ta lèmi. Èmi erùpẹ̀ lásán tó ṣe lénìyàn, erùpẹ̀ ilẹ̀ lásán bàbá ṣe lógo. Mi ò jọra mi lójú, mo fọpẹ́ fún ọ. Èmi náà rèé Olúwa, mo gbàládùra fún yín o. Ah, ìyá ọba náà wọlé láti ìṣẹ́jú lọ. Gbogbo ẹ̀dá tó bá lóun máa torí rẹ̀ gbàbọ̀dì, ikú gbígbóná kó lọ wọlé tọ̀ wọ́n, àṣẹgorí ẹ̀. Èmi ò ń bá babaláwo jà o, èmi ò dẹ̀ ń bá àfa jà, mi ò rí tí wòlíì rò ìta gbélé mi lọ́wọ́ tó mi o, òun ni mo fèsì. Ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan, wọ́n ti gbé wá. Mo ní àwa la sáré pé a fẹ́ kí Yorùbá dókè, pé gbogbo ohun kọ́sọ̀mù wa, àmì wa, igbá àwo, Yorùbá òun mókè, a fẹ́ Yorùbá. Lóòótọ́ ọ̀tọ̀ ní bá a ṣe rò ó, but Ọlọ́run ní bẹ́ẹ̀ ṣe rò yẹn, ó sì máa rí bẹ́ẹ̀ o, but ó kù díẹ̀, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ báyìí. Ó wá lọ gbé Yorùbá sókè nígbà tẹ́ni tó ti sú everybody tá àti ẹ̀ lérò. Ọlọ́run ti wá ṣe ń sìn. Mi ò sá fún ìjọba mọ́, mi ò sá fẹ́ anybody mọ́, mo dá dúró. Màá máa fún yín ládírẹ́sì láìpẹ́. Etí òkun yìí náà láti máa bẹ̀rẹ̀ àdúrà. Ọ̀pọ̀lọpọ̀ ń béèrè pé mo ń gbé. Jésù fi ibi tó ń gbé wọn Júdásì ló ṣe kú pa ìtọ́jọ́. Òótọ́ ni pé ó kú káwá lè rí iye, ó ti mọ̀ pé òun máa kú náà ni, ṣùgbọ́n ó ṣọ́ọ̀tì, wọ́n ṣọ́ọ̀tì ẹ̀mí ẹ̀. Bàbá yìí ńkọ́, bàbá tó ń pè ní bàbá ọlọ́wọ́ ọdọ́ yẹn, Pẹ́là.
Bẹ́là.
Ó fi àṣírí hàn wọ́n. Ó ní gbàdí ìgbàdí wà, ìfúnpá wà, òrùka wà. Tí bá ti ń lọ mọ́sálásí, mo máa ń kó lẹ̀ ni. Wọ́n dẹ̀ sọ ó lọ mọ́sálásí ni, wọ́n dẹ̀ lọ mú fún un. Mélòó la fẹ́ kà? Ṣèbáwọn tí bàbá Awólọ́wọ̀ fi náà hàn tọ́fọ̀nà, àwọn náà ló mú wọn. So má jẹ́ ó yà ẹ́ lẹ́nu. Samuel wòlíì Ọlọ́run, ó finú tó Dáfídì ní pé ìwọ ọmọ yìí tó máa ń gbénú gbó, inú gbó ló ti ń jẹ, ló ti mú, ó lè gbéraga, ó lè padà ṣèkà, ó yá lọ dọba. Ó dẹ̀ dàrú rẹ̀ lórí, ó dẹ̀ dọba. Gbà tó dọba tán, èèyàn mà dé, ó dẹ̀ ń tó padà fẹ́, torí pé ó fẹ́ fẹ́yàwó níyàwó, ó dẹ̀ ní kó lọ pa ọkọ ẹ̀ dànù. Must you kill husband because you want to carry the wife? You don't need it. Wòlíì kan tún lọ bá wòlíì yẹn ni wá, tó o bá nídìí àlè 1 million, èmi Ọlọ́run á ṣe fún ẹ. Kí ló lọ pa ọkọ fún torí pé o fẹ́ dóyàwó ẹ̀? Dáfídì tó yẹ pé nígbà kan òun àtọ́lọ́run ní nínú igbó, ìjọ rírí jẹ, ìjọ àìrí jẹ, bọ̀tìgbà tó dépò àṣẹ, ó sì wà wù. Kí ni mo fẹ́ mú jáde? Èèyàn ò ṣe fi ara hàn. Wọ́n tàn mí lọ sílé Ifẹ̀, wọ́n fẹ́ lọ pa mí sínú igbó. A sì wà lórí ẹ o, ẹ má rò pa gbàgbé o. Àwọn aláwo bú, àwọn aláwo tó ń ba wo jẹ́, ọwá ká mi mọ́nu yàrá lóru pẹ̀lú àwọn virgin méjì, wọ́n gbé gbá dání. Ẹ̀yin lẹ ní kí n sun yàrá, ẹ̀yin lẹ tún wá ká mi mọ́bẹ̀. Mi ò mọ bọ́lá ń ṣe ṣe o. Lọ́lá Ọlọ́run, lọ́lá ẹ̀yin àgbààgbà àtàjọ ń ṣàdúrà àti àwọn ìjẹkújẹ tẹni á máa jẹ́ kiri. Mo ṣáà rí pé mo sáré gbégbèsè méjì mẹ́ta, mi ìdẹ̀ mọ́ bí mo ṣe bára mi nínú gbó lóru. Ọlọ́run dẹ̀ gbà mí lọ́wọ́ wọn. Ẹ wá ní kí n dákẹ́. Àṣírí yín ò ní bò, gbogbo ẹ̀yin oníṣẹ́ ibi tó ń gbélé Yorùbá. A kàn ń pariwo Fúlàní, Fúlàní ní tiwọn lọ́wọ́ o. Ìtawà Yorùbá fi ń ṣe fúnra wa ló pọ̀ jù. Ẹ má jẹ́ àtọ́ra wa jẹ. Àmọ́ yín o, àṣírí yín ò dẹ̀ níbò. Ọlọ́run gbé mi jáde láàrin wọn. Ọlọ́run tó gbà mí lọ́wọ́ ikú òjijì. Wọ́n ní wá ṣe fídíò ni o. Ẹni tí mo fara tán, tí mo trust jù, ọ̀rẹ́ mi ni o, obìnrin tún ni o. Àbára wa sùn, kò sí nǹkan kan láàrin wa o. Mo kàn fẹ́ràn ẹ̀ torí pé ó ń ṣẹ̀ṣẹ̀ ṣe, ó dẹ̀ jẹ́ obìnrin. Mo dẹ̀ fẹ́ promote ẹ̀ lórí channel mi, lórí page mi. Ó wá lóun fẹ́ fún mi lóye. Tí n bá ti dárúkọ fún yín ni ẹ ti lọ bá wọn plan. Àwa ní kẹ́ má bá wọn plan mọ́ báyìí. Jagun Òjìgìrì lórúkọ ẹni yẹn. Ó lóun náà olúwo, ó lóun ọba ìṣẹ̀ṣe. Ọ̀dọ̀ bàbá ni mo lọ ní Ìrágbìjí, Agẹṣinjáwé Fá. Mo lọ ṣe fídíò kí n ibẹ̀ ni wọ́n ti plan kínní yẹn. Bàbá ò mọ̀ ń pa ẹ̀. Àwọn èèyàn tèmi tí mo finú tán, tí mo fẹ́ mú jáde nìyẹn. Káyé finú tán yàn. Ká ní wọ́n wọn bí tí mo ti wà ní wọ́n ti ṣe wọ́ọ̀sì fún mi. Ṣùgbọ́n Ọlọ́run ò gbà yín láàyè, kò dẹ̀ ní gbà yín láàyè. Tó bá kù ìṣẹ́jú 2 ká mú àfọ̀lá, àfọ̀lá tún dàfọ̀lá. Ẹnu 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 lẹ́sẹ̀ fi ń pè kúrò ojú ọ̀nà. Níwájú oṣó, níwájú àjẹ́, níwájú ẹlẹ́bọ lóògùn, níwájú ìkà ènìyàn, ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ tó ń ṣe bí èèyàn gidi. Ọ̀rọ̀ ẹ̀ dàfọ̀lá, ọ̀rọ̀ mi dàfọ̀lá. Tọ́ba ló dọ̀la, á tún dọ̀la ni. Mo gbà ládùúgbà ẹni tó máa farahàn. Ẹ má bínú o, ẹ̀yin tẹ́ ń béèrè àdírẹ́sì, tẹ́ ẹ̀ rà àdírẹ́sì, ẹ má bínú. Orí íńtánẹ́ẹ̀tì tá a ti ń ríra iná ti da. Tó bá dẹ̀ tásìkò tá a máa pàdé létí òkun, màá sọ fún yín. Ẹ wá, mi ò ṣọba, mi ò ṣẹjọyè. Ayé ìgbà tá à ń sọ pé Yorùbá nation, Yorùbá nation, tá à ń pariwo, tá à ń pariwo, ó ti kọjá. Yorùbá ti di Yorùbá nation, Yorùbá ti wà ń bẹ̀. Àyìn tó gbéde wa tá lè sọ̀rọ̀ fún tó máa tètè gbọ́ ti wà ń bẹ̀. Ó dẹ̀ ń try best yẹ. Ọlọ́wọ́n dẹ̀ máa bá ràn wọ́n lọ́wọ́ sí. So kò sí ẹni ọlọ́pàá tó bá dẹ̀ lóun wá mí nísìn, aláṣẹ tẹ́ni, àṣejù bàbá àṣẹ tẹ́dẹ̀ ni, àtẹ náà ni. Torí Àgbẹ̀kọ̀yà tí mo bá dúró, wọ́n ń ṣe oníjẹkújẹ. Tẹ́ bá fún wọn, wọ́n á gbà o. Ṣùgbọ́n wọn kì í wọ́n ń ṣe oníjẹkújẹ, wọn dẹ̀ kì í ṣe onírìnkùnrin, wọn dẹ̀ kì í ṣe òkúrọ́. Sòtá bá ara wọn tó wá ń yọwọ́ kọ́wọ́ láàrin wọn, Ọlọ́run mọ bó ṣe máa mú wọn. So I'm ready to be giving my address now, but one thing ni pé a máa ní ọjọ́ tí mo fi máa ṣe iṣẹ́ fáwọn èèyàn. A máa ní ọjọ́ tí mo ṣe máa ṣe kí ni o, a fi máa ṣe counseling. A máa ní ọjọ́ tí a fi máa distribute ọjà.
Ìwọ tí o bá ti rí ọjà ẹ níjọ́ tá a bá distribute ọjà, má tún pè mí, ó tún di ọ̀sẹ̀ míì. So kò ní sí pé à wọ́n ti sanwó wòlíì, o fún mi níṣẹ́, wòlíì burúkú, igbá àwo, ẹ̀ wá bẹ̀rẹ̀ story yìí rọ́. I will announce the date for you. I want to start my ministry and I want those of you that God has chosen for me to support this vision. Vision tó dájú ni o. A sharp knife need no force. Mi ò pariwo. Ìrìn àjò over 28 years, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Àrá sán, ìjìjà, afẹ́fẹ́fẹ́, ìgbàgbọ́ àwọn kan nípa ìṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ọ̀nà ti jìn gan o, ṣùgbọ́n mi ò sáré kẹ̀kẹ́ lọ kọlu tírélà. Mo gbà fẹ́lẹ́dùmarè pé gbà tó bá tàsìkò á gbé mi jáde. Ó ti wá ń gbé wa jáde báyìí. Ọlọ́run tó wá ń gbé wa jáde kò ní pa wá rẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ti wà lókè tọ́fẹ́ kẹ́ jábọ́, mo sọ fún yín pé iṣẹ́ wà, ọṣẹ́ wà, ẹ ò ní jábọ́, wọ́n máa padà rí yín lókè. Ọlọ́run tó ti fi yín hàn ayé kò ní fi yín hàn pa, kò dẹ̀ ní pa yín rẹ́. Ẹ̀dá tó bá lóun á pa yín rẹ́, òun á pa mí rẹ́. Ogun ọ̀run kó fi wọ́n ṣètùtù àdúrà. Àti wà ń bí látòru, kò rẹ̀ sí nǹkan méjì, àdúrà náà ni. Ilẹ̀ Yorùbá kó dára, gbogbo ọmọlógo Yorùbá, Olúwa gbé wọn lórí sókè. Mo mọ̀ ẹ́, mi ò mọ̀ ẹ́, gbogbo yín ni mo gbàdúrà fún. Ẹ̀yin tí mo wá specially wá sórí orí òkè yìí torí ẹ̀, mo gbà ládùúrà lágbára Ọlọ́run. Ẹ̀rí lórúkọ mi ò, èmi kọ́ ni mo sọ́ra mi, Èdùmàrè ló ní kí n máa jẹ́ ẹ̀rí. Lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ẹ̀rí á bẹ̀ yín wò. Afẹ́fẹ́ kì í fẹ́ kó má kangi oko. Wọ́n pe Orímọládé, wọ́n ní ọba ìlú òyìnbó ń ṣàìsàn. Ó lóun ò lọ ìlú òyìnbó, ó ní ẹ mú mi lọ sétí òkun. Orímọládé dé tí òkun, ó dẹ̀ ṣàdúrà sómi òkun. Ó ní tó bá jẹ́ pé òkun ó káàkiri ayé, ẹ sọ fún kó lọ pàdé mi létí òkun, kó lọ tọwọ́ bomi yẹn kó fi bọ́jú. Ọba ìlú òyìnbó dẹ̀ gbádùn. Orímọládé pẹ̀lẹ́ ni tó jẹ́ kó ọba ìlú òyìnbó wá Nàìjíríà. Àwọn wòlíì táwọn yẹn yàtọ̀ sí wòlíì tó jẹ́ pé tó bá ti rí connection kan báyìí, bọ́ ṣe máa pa ẹni yẹn lọ́mọ máa wá, àfi kó mú ọ lọ ìlú òyìnbó. No, àṣẹ ò tó àṣẹ ni. Tí àṣẹ bá tó àṣẹ sà, wọ́n wá láti ìlú òyìnbó, wọ́n wá kí ẹ Nàìjíríà. Wọ́n ní àfa ẹ̀yin la wá wá, bàbá onífà ẹ̀yin la wá wá, bàbá wòlíì ẹ̀yin la wá wá, kí lẹ ní? A gbàgbọ́ nínú ìpè yín. Mo gbà ládùúrà, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tó lóore ọ̀nà jíjìn àwa ẹ̀ wá. Rọ́mọkẹ́ Aláàfin, àwọn ọ̀gá mi wà nílé. Wàsíù Alábí, my commandant gbogbo Èkó, Bukola Emmanuel Okunola. Ìṣẹ̀lẹ̀ àbàmì tó máa ṣẹlẹ̀ kì í ṣe ìṣẹ̀lẹ̀ tó máa pa yín lẹ́kún o, èyí tó máa pa yín láyọ̀, tó máa fi yín hàn ayé. Mo gbà ládùúrà, irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ kó wọlé tọ̀ yín.
Àmín, àmín, àmín.
Bàbá ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà Àlímọ̀ṣọ́, oyè yẹn ẹ ti mú jẹ, kò sí tẹ́nì kankan lè ṣe sí. Bàbá ẹ ní dàwátì o.
Àmín o.
Bàbá mi ṣẹ̀dá yóò ní kò ní gbàgbọ́.
Àmín o.
Àwọn tó máa ń bínú ògo pé òun kẹ̀ níjọ́ wo síjọ́ wo báwo lè ṣe, tó bá ti gbé ìgbésẹ̀ nípa yín sà, ọlànà kan àtàwẹ̀tẹ̀ wà, ẹ wo tí bàbá kú. Mo gbà ládùúgbà, ooru ọ̀run á pa wọ́n dànù.
Àṣẹ, àmín, àmín.
Ẹ bá mi kí ojú Èkó wà ń bí.
Ah, my commandant.
Wọ́n kí yín.
Ìbá o, my commandant.
Ẹ bá ń sọ̀rọ̀ gbólóhùn kan fún wọn, àṣẹ kan ẹ bá ń sọ fún wọn.
Ojú.
Kọ́ máa lókè, kọ́ máa wálẹ̀.
Ọ̀nà rẹ̀ ò ní dí o.
Àṣẹ bàbá.
Ọ máa rí sí, ọ máa rí náà, máa rí lò ó.
Àṣẹ bàbá.
O ò ní wálẹ̀ o.
Àmín, àṣẹ bàbá.
Òkè òkè la máa mú o.
Àmín, bàbá, bá mi gbàdúrà f'Àgbẹ́kọ̀yà.
Àborí àtà. Àgbẹ̀kọ̀yà ò ní dilẹ̀ lágbára Ọlọ́run.
Àmín, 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 àmín,
Òkè òkè la máa mú o. Ọlọ́run ó sọ wá di òtítọ́ òdodo.
Àṣẹ.
Àrígbá lo.
Àṣẹ.
Àràjẹsẹ̀ mi wọ́n gún o.
Àṣẹ.
Àjèrè bẹ́ o.
Àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá ńkọ́?
Nígbà tá a bá ti dalẹ̀ rẹ̀.
Ẹ àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá ńkọ́?
Gbogbo ọ̀tá Yorùbá, Ọlọ́run bá kó wọn sí wọn nínú. Ọlọ́run bá kó sí wọn nínú. Ọlọ́run ó mú gbogbo ọ̀tá ilẹ̀ Yorùbá.
Àṣẹ.
Gbogbo ọ̀tá ilẹ̀ Yorùbá, Ọlọ́run ó mú wọn.
Àṣẹ.
Gbogbo ọ̀tá ilẹ̀ Yorùbá, Ọlọ́run ó mú wọn.
Àṣẹ.
Ọgbọ́n ọ̀tá tí ò jẹ́ kí Yorùbá rọ́nà lọ, Ọlọ́run mú wọn.
Àṣẹ.
Gbogbo ẹni tó ń wà lọ síwájú Yorùbá, Ọlọ́run ó gbé wọn sókè.
Àṣẹ.
Wọn ò ní rí wa mú o.
Àṣẹ.
Wọn ò ní rí wa pa.
Àṣẹ.
Ẹnìkan ipa gbá o.
Bẹ́ẹ̀ni.
Ẹnìkan ipa gbẹ́sẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọn ò ní rí wa pa.
Àṣẹ.
Gbogbo ọ̀nà òkè la máa mú.
Àṣẹ.
Àríbá dáná náà gbégbà.
Àmín.
Ẹ̀mí wọn ó gùn.
Àmín Ọlọ́run.
Ẹni tí ó kàn tí ó kàn wọn, Ọlọ́run ní jẹ́ yóò kàn ó.
Àmín, àṣẹ.
A ní ṣubú o.
Àmín, àṣẹ.
A ní ṣubú o.
Àmín, àṣẹ.
Torógun la wá jà. A jáde lẹ̀ lérí.
Àṣẹ.
Àánú ò jẹ́ èèyàn.
Àṣẹ.
Àríbá ti ṣe.
Àṣẹ.
Orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, orúkọ wọn jáde.
Àṣẹ.
Àrọ̀rùn gbégbà.
Àṣẹ.
Násárẹ́tì ò ní ṣubú o.
Àṣẹ.
Ẹ̀rí ò ní ṣubú o.
Àṣẹ.
Ajé ò máa gba, ajé ò kan Násárẹ́tì lọ́wọ́.
Àṣẹ.
Yóò máa rí náà, yóò máa rí lò.
Àṣẹ.
Ẹ̀mí rẹ̀ ó gùn o.
Àṣẹ.
Ní orúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àwọn àfáà àti forúkọ Jésù gbàdúrà fún yín, commandant. Kò yẹ bóyá jẹ́ àwa kúrò létí òkun for now. A tún tẹ̀síwájú. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Bàbá náà lọ́wọ́ bá kó sí gbogbo àwọn ọ̀tá Yorùbá nú. Ìtọ́ bá nípa Ọlọ́run kó má kó sínú òun, èṣù á kó sínú, èṣù á dẹ̀ pọ́n mi sínkùn, wọ́n á parẹ́ lójijì. Gbogbo ẹ̀yin lovers, mo kí yín o, mo kí yín. Rọ́mọkẹ́ Aláàfin, Mosúnmọ́ládé Kọ̀yà, ayé mo wà ìmọ́lẹ̀, Adéyẹmí ọmọ ẹ̀rín, Dorcas Rẹ̀mí, Samuel Marcus, Bọ́láńlé John, ọlá yín ò ní dìbàjẹ́. Gbogbo yín tá a dárúkọ ẹ̀ ò ní wálẹ̀, àtàwọn tó gbójú jáde, àtàwọn tẹ́rù sì ń bà. Adékúnbi Bíọ́dún, ìmọ́lẹ̀ tọ́lọ́run Elédùmarè ti tàn fún gbogbo wa kò ní kú láéláé. Ẹ̀mí tó ń jẹ́ ẹ̀mí àwọn wòlíì, ẹ̀mí kan ni o, agbára kan ló ń bẹ létí òkun o, táfẹ́fẹ́ yẹn fi ń fẹ́ báyìí. Àwọn alágo 9 wọ́n á tó ṣíwọ́ fálago 12, àwọn alágo 12 wọ́n á ṣíwọ́ fáwọn alágo 3, àwọn alágo 3 wọ́n á ṣíwọ́ fáwọn alágo 6, àwọn alágo 6 wọ́n á ṣíwọ́ fáwọn alágo 9, àwọn alágo 9 alẹ́ wọ́n á tún ṣíwọ́ fálago 12, àwọn alágo 12 òru wọ́n á tún ṣíwọ́ fálago 3. Time tó bá ń ṣíwọ́ yẹn, ẹ̀ rí pé gbogbo ẹ̀ dá lọ́lọ́. Time tí wọ́n bá resume yẹn, ẹ̀ gbọ́ gbàá. Àwọn Ọ̀ṣun wọn máa ń kọrin yẹn, wọ́n á ní omi gbàá, omi kù, omi gbàá yẹn. Àwọn oníṣẹ́ ńlá ń kọjá lọ nìyẹn, wọ́n ń lọ, wọ́n ń bọ̀ ni. Ẹ àwọn tó wá lọ́jọ́ tó lọ tó ń bọ̀ yìí, gbogbo yín tẹ́ fẹ́ràn mi, gbogbo ẹ tẹ́ dúró tí àpótí ẹ̀rí, wọn ò ní kọ̀ yìí, wọn ò ní padà lẹ́yìn, wọn ò ní ta yín nù. Òkun kì í sunkún iyọ̀. Ẹ ní sunkún owó, ẹ ní ráwọn owó, ẹ ní wówó tì. Gbogbo àwọn tọ́jà ń lé wa kiri náà, àṣẹ lé, ẹ̀yin náà mọ̀ pé àṣẹ lé. Àwa la máa jẹ orí yín tẹ́ bá ti jáwọ́ padà, tẹ́ bá ti wọ́ padà, àwa la máa jàkàrà yín.
Torí ṣọ̀kan là ń wá.
Ìṣọ̀kan la wà ń wá o.
Ìṣọ̀kan là ń wá.
Àwa ò sọ pé ẹnìkan tó bá ti jẹ́ Yorùbá, ó parí.
Ìṣọ̀kan là ń wá o.
Kò jẹ́ bó ṣe jẹ́.
Ìṣọ̀kan là ń wá o.
One love keep us together. Ó dìgbà kan náà.